Right? Àwọn ẹ̀ náà lẹ́tọ̀ọ́ fún arrest and prosecution. Then they will take the investigative report that have been due diligence have been done on it from the Metropolitan Police, and when the evidence is already in their hand, they now go and arrest. You can now go to court to defend against truth that the evidence has been shown, if truly you can hide the truth. So, àgbékalẹ̀, and I said that Metropolitan cannot arrest, they can invite because they investigate and do surveillance.
Koiki Media bringing the world closer to your doorstep.
All right? So, I said the Metropolitan doesn't use gun. Bí àwọn neighborhood wa yìí, they are typical example of Metropolitan Police. Ẹni pé wọ́n lò kan, wọ́n lo gbogbo ó yẹ kó wà nìyẹn. And the gadget bọ́ gbogbo iṣẹ́ ara wọn ò tí ì pé, ó yẹ kí kámẹ́rà yẹ kó wà ní bájú wọn.
Bẹ́ẹ̀ni, we are live here at Alimosho,
Gọ́ọ̀mẹ̀ntì máa ṣe yẹ, wọ́n máa ṣe ẹ̀yin náà gbàdúrà kíjọba bọ́ sí ọwọ́ àwọn ọmọ onílùú Yorùbá, à á ṣèjọba bó ṣe wù wá.
Lagos State, tí a ti ń ṣe grassroots awareness fún Yorùbá Nation.
So kámẹ́rà máa wà lára yín, gbogbo bẹ́ẹ̀ ṣe dúró yẹn, ẹ nídàá àti pariwo, wọ́n máa máa wò ó láti ọ́fíìsì, wọ́n máa wò ó,
Koiki Media bringing the world closer to your doorstep. A wà ní Àlímọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Èkó,
wọ́n máa máa wò ó bẹ́ẹ̀. So bá àgbékalẹ̀ security kìíní wa ní.
ibi tá a ti ń ṣe grassroots awareness fún òmìnira Yorùbá.
Then four, òun ni mo fẹ́ lọ sí àgbékalẹ̀ ètò ìṣúná owó wa, economy.
Ẹ fún wọn flag. Mọ́mí wa, mọ́mí o.
Proposed economic structure of Yoruba Nation.
Àwọn síkà gbogbo kí ó ti tọ́ ni.
Number one,
Flag kékeré kó tẹ̀ jẹ́ flag àbí síkà.
the ẹni tó máa the Yoruba Nation Bank is Reserve Bank of orílẹ̀-èdè Yorùbá.
A máa wà bí a máa wà bí.
No, I don't stay. I stay in Ogun State. I just saw it.
Bẹ́ẹ̀ ni Ògùn State bẹ́ẹ̀. Can you give me my?
Reserve
Give her that one.
Bank of orílẹ̀-èdè Yorùbá or ilé ìfowópamọ́ àgbà orílẹ̀-èdè Yorùbá.
Ẹ gbà yẹn lọ. Ẹ fún wọn ní flag. Tàbí ṣe grassroots awareness fún òmìnira Yorùbá.
So that is what they want to use, Reserve Bank of orílẹ̀-èdè Yorùbá.
Koiki Media bring the world closer to your doorstep. Today being the 7th of September 2022. Ẹ bá máa share video ẹ̀. Koiki Media bring the world closer to your doorstep.
Then ẹni tó máa jẹ́ olórí níbẹ̀, the chairman will be an economics.
Kò ní sún wa, kò ní rẹ̀ wá. Kò ní sún wa, kò ní rẹ̀ wá.
Kò ń ṣe bí ilẹ̀ location 419 tó jẹ́ pé wọ́n lè gbé banker tó wá jẹ́ CBN manager and no, it will be economics and economics.
A máa túbọ̀ máa create awareness fún Yorùbá Nation. Lẹ́ẹ̀kan sí, a wà ní ọ̀nà Ìpájà ní Àlímọ̀ṣọ́ ní Ayọ̀bọ̀ Road nípínlẹ̀ Èkó mi báyìí.
Now, because he is saddled with responsibility of the
Àlímọ̀ṣọ́ local government. Koiki Media bring the world closer to your doorstep.
monetary policy. Ṣùgbọ́n tẹ bá ń sọ̀rọ̀ lórí Minister of Finance, òun lè jẹ́ banker because he is saddled with responsibility of the fiscal policies. So ètò àgbékalẹ̀ ètò ìṣúná owó wa láti abẹ́ Reserve Bank of orílẹ̀-èdè Yorùbá will be managed by an economist, and the top directors will all be economics, all be economics, will all be economics.
A ò ní ẹ bá máa share fídíò yẹn wa, ẹ bá máa share. Yorùbá Nation no going back ni.
Then
Àwọn èèyàn wọ́n ń gba flag, wọ́n ń gba flyer níbí báyìí.
wọ́n ṣètò lórí owó wa, owó wa ni a máa pè ní rúbà and dùà.
Inú wọn dùn láti gbọ́ wa. A wà ní gáréjì Bàrúwá.
Owó orílẹ̀-èdè Yorùbá ni ó máa jẹ́ rúbà àti dùà. Wọ́n yọ rúbà láti Yorùbá, wọ́n yọ dùà láti Odùduwà. So dùà yẹn ni coin, rúbà òun ni paper, rúbà òun ni paper, dùà òun ni coin. Now, a máa fi àpẹẹrẹ hàn wá níbí báyìí.
Ẹ má bínú sí wa, network yìí báyìí ò fẹ́ wá òkè ẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé network ò kí ń wá òkè ní location 419, so ẹ má bínú sí wa. Ẹ jẹ́ Ká mọ̀ tẹ́ bá ń gbọ́ wa.
So àwọn coin wa nìyẹn: half bua, one bua, two bua, five bua, 10 bua, 20 bua.
Wọ́n ń ṣàdúrà fún wa, wọ́n ní pé a máa gbà á lágbára Elédùmarè láìpẹ́ láì jìnnà, a máa wọnú Yorùbá Nation.
Á fún wa ní 1 rúbà.
Tẹ́ bá ń gbọ́ wa, ẹ jẹ́ ká mọ̀, ẹ jọ̀ọ́.
20 bua márùn-ún á fún wa ní 1 rúbà. 10 rúbà 10 á fún wa ní 1 rúbà. 5 rúbà 20, 20 á fún wa ní 1 rúbà. 2 bua 50 á fún wa ní 1
Ok, a ò ní sọ èdè Gẹ̀ẹ́sì mọ́, a ó máa sọ èdè abínibí wa.
100, 100 á fún wa ní 1 rúbà.
Koiki Media bring the world closer to your doorstep.
200.
A wà ní Bàrúwá ní Àlímọ̀ṣọ́ Local Government lọ́nà Ìpàjà,
Fi 1,000 1,200 ra
níbi tá a ti ń ṣe awareness fún òmìnira orílẹ̀-èdè Yorùbá.
Coin lẹ́ máa fi rà á.
Lẹ́ẹ̀kan sí, òní ní ọjọ́ kẹjọ, ọjọ́ keje oṣù kẹwàá ọdún 2022.
Because lọ́wọ́lọ́wọ́ a sì ń sọ wípé
Koiki Media bring the world closer to your doorstep.
And you have 730 naira now to $1.
Orílẹ̀-èdè Yorùbá kò sí padà sẹ́yìn, àwa kò ní sún wa, kò ní rẹ̀ wá. Láìpẹ́ láì jìnnà, a máa tó bára wa ní orílẹ̀-èdè wa.
Náírà ti kú, náírà ti kú, àwa ò ní gbà káwa kú mọ́ náírà. Owó ọrọ̀ ajé ilẹ̀ Yorùbá ò ní kú mọ́ abẹ́
Ẹ bá máa share fídíò, ẹ bá máa share fídíò yẹn.
419. Now a fẹ́ fi àwòrán hàn lórí àkọ́kọ́ sọ kí tó wá fi hàn. Rúbà wa gangan, pépà number one, 1 rúbà. Àwòrán tó wà ńbẹ̀ òun ni Chief Moshood Káṣímáwò Ọláwálé Abíọ́lá, 1 rúbà, àwòrán ẹ̀ ló wà ńbẹ̀. Owó kejì òun ní 2 rúbà, 3 rúbà. A ní Dr. Fatai Aborode àti Alhaji Saheed Adisa, ìyẹn tó ń pè ní Àdìgán. A ní àwòrán àwọn méjì níbẹ̀, 3 rúbà. 5 rúbà, a ní àwòrán Ọ̀sẹ̀túrà Herbert Adédèjì Ògúndé, bàbá wa Ògúndé, àwòrán wọn ló wà ní 5 rúbà. A ní 10 rúbà. A ní àwòrán bàbá wa Chief Ọbáfẹ́mi Jeremiah Oyèníyì Awólọ́wọ̀ ní 10 rúbà. Àwọn owó tó súnmọ́ àtàmàmà náà dáadáa nìyí. A ní 20 rúbà.
Koiki Media bring the world closer to your doorstep.
Fúnmiláyọ̀ Ransome Kuti, àwọn ìyá Fẹlá Kuti, àwọn ló wà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ a ní 50 rúbà. Àwòrán ẹni tó wà bẹ́ẹ̀ ni omidan wa tí wọ́n dá ẹ̀mí ẹ̀ légbodò tó ṣiṣẹ́ fún orílẹ̀-èdè 419, ṣùgbọ́n tí wọ́n rí òkú ọmọ Yorùbá lára ẹ̀, wọ́n dẹ́mìí ẹ̀ légbodò at the age of 22 years, an Air Force officer, gallant Air Force officer. A lè gbàgbé ẹ̀, kò bímọ, kò fọ́kọ, tó ń ṣiṣẹ́ fún orílẹ̀-èdè Yorùbá. Wọ́n ní kọ́ ọmọ Yorùbá ní ògo ẹ̀ tayọ wọn, ògo wọn, wọ́n dẹ́mìí ẹ̀ légbodò, wọn ò rí nǹkan ṣe sí i. Àwọn ọ̀dọ́ wa ò ní kú mọ́. So 50 rúbà, àwòrán ẹ̀ ló wà bẹ́ẹ̀, òun ní Tolúlọpẹ́ Olúwayé Tolúlọpẹ́
Àròtilé wọ́n ń ṣàlàyé fún wa bí owó Yorùbá bó ṣe máa rí.
Tóyìn Sarah Tolúlọpẹ́ Olúwatóyìn.
Wọ́n sì ń sọ àwọn àwòrán tó máa wà lórí owó Yorùbá.
70 rúbà, àwòrán tó
Koiki Media bring the world closer to your doorstep. A wà níbi tá a ti ń ṣe grassroots awareness live at Alimosho Local Government ní ìpínlẹ̀ Èkó.
Then a ní 100 rúbà.
Ẹ bá a máa share fídíò yìí. Òní ní ọjọ́ keje oṣù kẹwàá Ọdún 2022. Àwọn èèyàn wa ń bá wa, inú wọn ń dùn láti wá gbọ́ wa. So àwọn èèyàn ń béèrè flag àti flyer. In fact, I need láti produce more flag, I need láti produce more flyers because àwọn èèyàn wọ́n ti mọ̀ pé solution wa nísìnyí, solution wa nísìnyí. Ẹ̀yin náà ẹ wò bí ẹni ẹ ṣe gba flag, ó ti lọ. Àwọn èèyàn sọ pé solution sì gbé ká lọ sí orílẹ̀ bàbá wa. So ohun tí àwọn èèyàn tó ń sọ nìyẹn ní around bí báyìí. A ó tó ṣe ìfọ̀rọ̀wẹ́nuwò, ìfọ̀rọ̀wọ́rọ̀ lẹ́nu wò pẹ̀lú àwọn èèyàn tó wà ní agbègbè bíbáyìí láìpẹ́. Ẹ máa bá wa ká lọ lórí ètò. Koiki Media, bring the world closer to your doorstep. Today is 7th of October 2022. Ọjọ́ keje oṣù kẹwàá ọdún 2022. Koiki Media, bring the world closer to your doorstep. Bá a máa share live broadcast yẹn ṣe.
Ṣé ti rí one rúbà nìyẹn? That's a specimen.
Owó Yorùbá ni wọ́n fi, òun ni wọ́n fi hàn wá yẹn. Yorùbá Nation currency.
Káàkiri gbogbo àgbáláyé.
Òun ló fi hàn wá yẹn.
Ti ní specimen ẹ̀ lọ́wọ́.
Ẹ ti rí owó Yorùbá nìyẹn lẹ́wọ́ yẹn.
Tí ń kóra jọ tí wọ́n ti
So láìpẹ́ láì jìnnà, A ó tó máa lo owó yìí lórílẹ̀‐èdè wa Yorùbá, ilẹ̀ Odùduwà.
rúbà nìyẹn. Rúbà rèé.
This is another currency.
Three rúbà.
As you can see, Yoruba Nation currency. Koiki Media, bringing the world closer to your doorstep. Live at Alimosho Local Government, Yoruba Nation no going back. Wọ́n fi hàn àwọn èèyàn. So bàbá wa, bàbá Ògúndé lẹ́rìn nínú five rúbà yẹn. Owó Yorùbá lẹ́ ń wò yẹn. Koiki Media, bring the world closer to your doorstep. Owó Yorùbá táwọn máa ná láìpẹ́, òun lẹ́ ń wò yẹn. A wà ní Alimosho Local Government lẹ́ẹ̀kan sí tá a ti ń ṣe awareness fún òmìnira Yorùbá Nation. Yorùbá lẹ́ ń wò yẹn, bàbá wa Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ló wà nínú rẹ̀. Òun lẹ́ ń wò yẹn. So specimen lẹ́ ń wò yẹn. Currency táwọn máa ná lórílẹ̀‐èdè wa lẹ́ ń wò yẹn láìpẹ́ láì jìnnà. Ẹ lè screenshot ẹ, ẹ̀yin èèyàn tẹ́ bá wà nínú, ẹ lè máa screenshot ẹ in case tí àwọn èèyàn ò bá mọ̀ ẹ tẹ́lẹ̀ kọ́ máa rí owó táwọn máa ná lẹ́ ń wò yẹn. Àwọn èèyàn wọ́n wà pẹ̀lú wa, wọ́n wò wá, wọ́n ń gbọ́ wa, wọ́n sì ń wo ohun tá à ń ṣe. A wà ní Baruwa bus stop ní Alimosho Local Government ní ọ̀nà Ìpájà nípínlẹ̀ Èkó. Níta ní ṣe grassroots awareness fún Yorùbá Nation. Koiki Media, bring the world closer to your doorstep. Today is 7th of October 2022. These are the specimens of the currency of Yoruba Nation. Aha, àwọn owó táwọn máa ná lórílẹ̀‐èdè wa lẹ́ ń wò yẹn, 50 rúbà lẹ́ ń wò yẹn. Ẹ wo àwòrán ẹni tó yà sínú 50 rúbà. Tolúlọpẹ́ Arótilé, Arótilé lẹ́ ń wò yẹn. Aha, àwòrán Tolúlọpẹ́ Arótilé, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀, ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀, ẹni tí wọ́n pa, tí wọ́n ní pé mọ́tò pa, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀, ní ọdún 2 sẹ́yìn, lọ́dún 2 sẹ́yìn tó pa, tó ní pé kínní, tó ní pé ọ̀rẹ́ kan ló fẹ́ kí, ló fi pa, ló fi yí, ló fi wa mọ́tò pa. So a ò ní gbà mọ́, àsìkò ti tó o, àsìkò ti tó.
Wọ́n gbé kúrò lẹ́kọ̀ọ́, wọ́n gbé lọ sí Central London. Àwọn máa lò.
Ẹ máa wo àwọn owó táwọn máa ná lẹ́ ń wò yẹn. Koiki Media, bring the world closer to your doorstep.
Bẹ́ẹ̀ náà ṣe ń ṣe lẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀. Ilé ajé ìlú Èkó náà ti gbé, wọ́n gbé lọ sí London.
Yorùbá Nation grassroots awareness live at Alimosho. Àwọn èèyàn wọ́n wá ń join wa, wọ́n wá ń wo ohun tá à ń ṣe.
Ẹ má wọrí, ó kù díẹ̀.
Yorùbá Nation now, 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 now. Àwọn èèyàn wọ́n ń gbà, wọ́n ń wò ó. Koiki Media, bring the world closer to your doorstep. Bàbá wa Ige, Bàbá wa Bọ́lá Ìgè lẹ́ ń wò yẹn lára currency 70 rúbà.
100 rúbà.
Yeah, 100 rúbà lẹ́ ń wò yẹn. Owó wa máa wà òkè, kò ní sí wàhálà, kò ní jẹ́ pé dọ́là máa rise bí wèrè bí kàsí nǹkan, kò ní jẹ́ bẹ́ẹ̀ mọ́.
Abata 100 rúbà.
Màmá wa, owó Yorùbá, owó táwọn máa ná lórí ilẹ̀ wa lẹ́ ń wò yẹn.
100 rúbà. Ẹ̀yìn ẹ̀ National Stadium, I mean National Art Theatre.
A ò ní lo náírà mọ́, a máa lo rúbà.
Finally, the highest currency, we have 200 rúbà. Wọ́n ní nígbà yìí specimen 250 ẹni, so ẹ sì máa lọ 200 rúbà náà máa ṣe. Ẹ̀rí bàbá wa Ganiyu Fáwẹ́hìnmí níbẹ̀. Ẹ̀yìn ẹ̀ ẹ̀rọ àwọn èèyàn wa, àwọn aláyàn, àwọn oníjó, àwọn aláyàn. So we cut across all our culture and our heroes.
Nigeria was created in 1914 by Frederick Lord Lugard when
So bí wọ́n ṣe ṣètò wọ́n ṣètò àgbékalẹ̀ ìṣúná owó ilẹ̀ Yorùbá.
as slave. Yoruba slave, Hausa slave, and Igbo. So Igbo were on their own, Yoruba were on their own, and Hausa were on their own before.
Ṣàlàyé oríṣi ìjọba. A lè ṣàlàyé bí ó ṣe jẹ́ bí Yorùbá ṣe mú
So in 1914, they now created us together. They merged us together and owó Yorùbá, owó tá a máa ná, owó tá a máa ná.
oríṣi ìjọba. Oríṣi bá ṣe mú oríṣi ìjọba bá wa mú àgbékalẹ̀ ìjọba tó bá wa bá ṣe mú wọn, a ṣàlàyé ẹ̀.
A máa ná àwa ò ní election. Nígbọ́. Yorùbá la máa ná,
Then a tún wá lọ sí àgbékalẹ̀ Yorùbá bí a ṣe pín sí 24 provinces àtàwọn local government tó wà láàárín wọn, tó wà lábẹ́ wọn.
Igbo náà máa ná Igbo. Biafra Nation. Have you ever heard about Biafra Nation? Yeah, Biafra Nation yeah, very, very soon. So that we will stand as a country.
Then lọ. Then a tún ṣàlàyé polity ilẹ̀ Yorùbá.
We will stand as a country. Yoruba Nation will also stand as a country. Hausa also will stand as a country. There won't be Nigeria anymore.
Nípa ọlọ́pàá oṣù ẹ̀. Then ọlọ́pàá wọ́n pín sí méjì, metropolitan and community. Then ìkan ń ṣiṣẹ́ seminar investigation, while ìkan ṣiṣẹ́ arrest,
So that is why we are fighting for our freedom, our rights. As you can see, on the 100 naira note, you will see that Nigeria has reached 100 years.
Then you can't arrest there is
And now, from 2014, 15, 16, 17, 18, 19, 20, 21, 22.
evidence, investigation concluded. So that is our security.
This is 8 years after Nigeria has expired.
A dẹ̀ ṣàlàyé ìwé òfin tá à ń lò ní àwọn region wa, kò kì í ṣe region.
Nigeria expired at 2000, on 2014. So Nigeria was created on 1914, 1914, and it's going to expire by 2014.
Àwọn region tí wọn ò kọ sílẹ̀ òfin ní kí á mọ̀ fún.
That is 100 years.
Region tó túmọ̀ sí pé ó wà nínú ìwé tó gbọdọ̀ lọ.
So once we expire, we can go to our land.
Region túmọ̀ sí pé gbogbo ìlú ẹnu ìwé kan ló wà.
Yoruba can exist from Nigeria, Igbo can exist from Nigeria, Hausa can exist from Nigeria.
Wọ́n ní kò ní sáré mọ́jẹ. Nígbà tí Nàìjíríà pín sí ìlú ìwé kan.
So that is it. So that is why we are creating awareness so that you know so that very soon, very soon
Eléyìí á lọ aṣọ tiẹ̀ yìí ní àtún kẹ́yìn ìlú mi, á lọ sí aṣọ nǹkan mi. Orí adájọ́ máa dàrú. Tí bá wà lẹ́nu adájọ́ ò lè lọ. Ọdún
we declare, like we declare Yoruba nation.
Ọwọ́ is written.
So that's why we are doing awareness and letting people know about what is going on.
Ó sọ̀rọ̀ nípa àwọn
Because we are no more Nigeria, we are Yoruba. I'm a Yoruba, you are Igbo, you are a Biafra. Let me say you are a Biafra.
àti ìbò adájọ́
Have their own. Why Hausa will have their own?
Igbo will create their own money also, currency. We won't be using Naira. This is our own currency.
Àgbékalẹ̀ ìṣúná wa, a ṣàlàyé títí tí a fi dé currency.
We are not going to be using Naira anymore. Igbo, you will have your passport, you will have your passport, all your travel documents before you can come to Yoruba nation.
Ṣàlàyé currency lọ́wọ́lọ́wọ́ 12 to 1.
There won't be any problem. There won't be kidnapper. There won't be agbero. Agbero, what is agbero? That they are always terrorizing people.
Owó wa
They are always harassing people. Yes, thank you. Harassing people.
wípé àwọn ìjọba ní ọgbọ́n tó Nàìjíríà.
They are always harassing people. There won't be those people again. Yoruba are known as peaceful people. You know?
Wọ́n kan ti yá lọ́wọ́ China.
Yes, of course. This one will pass dollar. This one will pass dollar.
Àwọn gbèsè tó ti yá báyìí torí pé
In fact, dollar will be very low to Yoruba money. So everything will be easy for everybody.
wọ́n dẹ̀ fẹ́ yà lẹ́gbẹ̀ẹ́ àwọn òfin yẹn fún wa ká tó máa lọ.
Like,
A dẹ̀ sọ̀rọ̀ lórí bọ́dà wa.
see this fish. Back then, we used to buy this fish at 150 naira, 100 naira for three or four.
So owó táì jẹ a ṣàlàyé ó máa drop yẹn díẹ̀ nígbà táwọn caretaker sì ṣèjọba lọ́wọ́ kó tó di pé gbogbo ẹ̀ settle, wọ́n wá gbéjọba Electoral ní ilẹ̀ wa.
Four fish, 100 naira, 150 back then. But now, they will sell it 700, 500, 800. So that is why we are no more doing Nigeria anymore.
But many tó balance yẹn tó dọ́là
Nigeria is a scam. Nigeria is a scam. Already, Nigeria was legal before.
báyìí
Not be a country anymore.
Ó lè drop sí like $6 to one or $5 to one.
Very, very soon. Once we declare Yoruba nation, we will be using our we won't obey government of Nigeria anymore.
So at the end of everything, ibi tí ó máa parí sí nìyẹn, then we can now stabilize
We will be on our own land, on our own government. You understand?
our economy.
So let's say you were here earlier.
Thank you very much.
They have explained how our government, there won't be federal police, it will be state police. As you can see.
I say many police, they are making some family to cry.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti gbọ́, so that is what is happening. Using our police as state police, like United States of America, they are using their police as state police.
Adeyemo, thank you very much.
Yeah. So in here, if any kidnapper come here now and come and kill people, can you hear me? And if any police in this Lagos State arrest the person, Abuja people, those police boss in Abuja, they will call people in Lagos. They will say that they should release them. They will say that order from above. So that is a scam. They are collecting money from us. They are collecting money from us. They are not doing the road. All our taxes, they are taking it to the north to go and build their road here. So we won't allow that anymore. So very soon we declare Yoruba nation. So that is it. So Koiki Media bring the world to that. Ibo, have you ever heard about Biafra? If you have okay, no problem. Yeah, thank you. So ẹ ti rí bàbá wa tó fẹ́ sọ̀rọ̀ yìí.
Orúkọ tèmi ni Sulaiman Jamiu. Orúkọ tèmi ni Sulaiman Jamiu, ọmọ Òfìkì.
Wọ́n ní orúkọ wọn ní Sulaimon Jamiu, ọmọ Òfìkì, Ọ̀yọ́ State. Kí ni ohun tẹ́yìn rí sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ní orílẹ̀-èdè location 419? Kí lóhun tẹ́ rí?
Ohun tí ń ṣẹlẹ̀, inú wa dùn. Ọ̀kadà làwa ń ṣe bí báyìí. Ọ̀kadà ń sin 400,000. Wọ́n ti tọ́ ọ̀kadà báyìí sí lẹ́nu àná sí jẹta. Ọ̀kadà ti di 400,000. Sẹ́rí gẹ́gẹ́ so torí ẹ̀ agbàdúrà Yorùbá Nation la need. Òun la fẹ́ ló lè help wa. Káwa lè orílẹ̀-èdè Yorùbá gangan tiwantiwa la fẹ́. So ká kónú sẹ́, ká kónú yà. Ọlọ́run níjọ́ bàjẹ́.
Ẹ ṣé gan. Ẹ ṣàdúrà fún àwọn agitators tí wọ́n ń jà fún òmìnira Yorùbá, kẹ́sì gbóhùn sókè, àti bàbá pàápàá jùlọ bàbá wa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Láìpẹ́ láì jìnnà wọ́n máa ṣe ọjọ́ ìbí wọn ní ọjọ́ 10 oṣù 10 táwa yìí náà. So ẹ ṣàdúrà fún bàbá, kẹ́ ṣàdúrà fún gbogbo àwọn èèyàn wa tó kù àtàwọn mídíà wa.
Bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho ṣà, bàbá wa ni. Ó kó ó dẹ̀ máa kó wa jẹ̀pẹ́ lágbára Ọlọ́run. Ikú kẹ́ pẹ́lá lójú rẹ, ikú kẹ́ ò ní pa. Inú wa dùn bí àbá yẹn dé sí Ìbàdàn lánàá, inú wa dùn àjìbìlẹ̀jì gan. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, àtàwọn tó kù gbogbo wọn pátá, wọ́n kó wa nílẹ̀ lérí, wọ́n kó wa nílẹ̀ lérí lágbára Ọlọ́run. Yóò rí bẹ́ẹ̀, yóò ṣẹ bẹ́ẹ̀.
So ẹ ṣé gan, ẹ ṣé gan. So today is 7th of October 2022. Koiki Media bring the world closer to your doorstep. Wọ́n ní pé wọ́n ní the flag. So ẹ̀yin tẹ́ni ẹ fẹ́ rí owó yẹn lẹ́ẹ̀kan sí, owó yẹn lẹ́ ń wò yìí. Ẹ lè máa screenshot ẹ̀ tẹ́ bá fẹ́ screenshot ẹ̀. Òun lẹ́ ń wò yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ lè máa screenshot ẹ̀. Ṣé ó clear dáadáa? Ẹ lè máa screenshot ẹ̀. Koiki Media bring the world to your doorstep. Ẹ̀yin tẹ́ni ẹ fẹ́ rí owó yẹn, òun lẹ́ ń wò yẹn báyìí. Ẹ lè máa screenshot ẹ̀ báyìí. We are live here at Baruwa. Òun lẹ́ ń wò yẹn. Koiki Media bring the world closer to your doorstep. So a ò ní time, ẹ jọ̀ọ́. So bóyá jẹ́ nìyẹn, ẹ rí pé àwọn èèyàn ń fi ẹ̀dùnnú wọn hàn ní ìlú Alímọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Èkó ní Baruwa bus stop. Owó lẹ̀ ń wò yẹn, owó táwọn máa ná lórílẹ̀‐èdè Yorùbá òun lẹ̀ ń wò yẹn.
Òun lẹ̀ ń gbọ́ yẹn ní pé ìlú Benin Republic, ìyẹn Benin Republic, Republic of Benin. Òun lẹ rí yẹn, ìlú tó kéré tó kéré tó yẹ, ó ti ju Nàìjíríà lọ báyìí nísìnyí. Àwọn owó yẹn lẹ̀ ń wò yẹn. Àṣẹ, àṣẹ. Ẹ máa wo, ẹ máa screenshot ẹ̀. Koiki Media bring the world closer to your doorstep. Owó táwọn máa ná lẹ́yìn wò yẹn. Àṣẹ, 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 àṣẹ. Ẹ máa screenshot ẹ̀. Owó táwọn máa ná lórílẹ̀‐èdè Yorùbá lẹ́yìn wò yìí. So ok, ẹ ṣé gan. Láìpẹ́ láì jìnnà a ó ṣe mega rally. Ẹ lọ gbáradì fún Yorùbá Nation mega rally àti declaration. Ẹ lọ gbáradì láìpẹ́ láì jìnnà. We are peaceful. A ò wá ṣe jàgídíjàgan níbí báyìí. So awareness tá à ń ṣe yìí, òun lẹ̀ wò yẹn. Bring the world closer to your doorstep. So òun lẹ̀ wò yẹn. Koiki Media bring the world closer to your doorstep. Ẹ jẹ́ ká máa dunnú, ẹ jẹ́ ká máa yọ̀, ká sì máa gbáradì. Ìpínlẹ̀ Èkó la wà lẹ́ẹ̀kan sí.
So nǹkan tá à ń sọ ni pé ọrọ̀ ajé wa ní Nàìjíríà, gbogbo bá a ṣe gbogbo àlùmọ́nì wa, à ń ṣiṣẹ́, à ń gba tax, wọ́n kó lọ sí central, wọ́n lọ máa pín ẹ́ kẹ́tì ẹ̀ wá méjì 10,000, wọ́n wá fún wa ní ₦1 nínú 10,000. Àwọn graduate wọ́n lè wọ́n parí yunifásitì, kò ṣiṣẹ́ ẹ́. Èyí tí ò ní ṣẹ́ ń bẹ̀ á lọ lóyún, á lọ́kọ, á lóyún, á lọ́kọ ẹ́. Kò rí bẹ́ẹ̀ yẹn o. Yorùbá Nation ò ní rí bẹ́ẹ̀ yẹn láíláí.
Ẹ̀yà ara wa ní ìlú Àlìmọ́ṣọ́ ìkéde òmìnira Yorùbá òun la mú tọ̀ yìí wá. Abẹ́yẹ́kẹ́ mọ̀ ní pé Nàìjíríà tẹ́yìn pè ní country ó ti expire ní 2014. Ní ayé ìgbà kan,
Ní 1914, òun ni wọ́n kó wa pọ̀ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Wọ́n kó Yorùbá, Haúsá àti Yíbò, wọ́n kó wa pọ̀ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè.